Kì í ṣe ìròyìn mọ́ pé àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí, Economic Financial Crime Commission, EFCC, wọ́n gbé gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin tó ń pè rẹ̀ lóbìnrin lásìkò ìní, Idris Okuneye, ẹni tó pè yàn mọ̀ sí Bobrisky, lórí bá ṣe ló ṣe owó náírà ní ìṣekúṣe ní ibi ayẹyẹ ìfihàn fíìmù gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Ẹniọlá Àjàó, ìyẹn fíìmù tó ń pàkọ́lé ẹ̀ ní Beast of Two Worlds, ìyẹn Àjàkájù, tó sì jẹ́ pé lọ́jọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday tí í ṣe ọjọ́ 5 oṣù kẹrin tá a wà yìí ni wọ́n fojú Bobrisky bá ilé ẹjọ́ gíga ní ìlú Èkó níwájú onídàájọ́ Abímbọ́lá Awógbòrò. Ṣùgbọ́n àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé inú àtìmọ́lé tí wọ́n fi Bobrisky sí ní ọgbà EFCC lẹ́kọ̀ọ́ kì í ṣe pé tọkùnrin àbí tóbìnrin ọ̀wẹ̀ táwọn èèyàn ti ń béèrè pé nígbà tí Bobrisky ti wá pé rẹ̀ lóbìnrin báyìí, ṣé inú àtìmọ́lé táwọn obìnrin wà tàbí èyí táwọn afurasí ọkùnrin wà ni wọn yóò fi sí? Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé inú àtìmọ́lé tí ò sẹ́nì kankan bẹ̀, tó jẹ́ pé Bobrisky nìkan ló dá wà níbẹ̀ ni wọ́n fi ọkùnrin ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n fi sí o. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́, yàtọ̀ sí eléyìí, a gbọ́ wí pé ẹjọ́ tó ṣeé ṣe kí onídàájọ́ Abímbọ́lá Awógbòrò tó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 9 oṣù kẹrin tá a wà, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá,
Òun ni láti fún Bobrisky lẹ́wọ̀n oṣù 6 tàbí kó sanwó ìtanràn bíi 300,000 náírà, 300,000 naira. Ẹ̀yẹ́ rántí pé ẹ̀sùn bíi mẹ́fà ni wọ́n kà sí Bobrisky lọ́rùn, yàtọ̀ sí àwọn ẹ̀sùn mẹ́rin tó ní ṣe pẹ̀lú ìṣe owó náírà níṣekúṣe. Wọ́n tó fi ẹ̀sùn gbígbé owó kiri lọ́nà àìtọ́, ìyẹn money laundering, wọ́n tó fi kàn án. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ táwọn èèyàn bá dá sí láti òkè, àwọn àjọ EFCC padà yọ ẹ̀sùn gbígbé owó kiri lọ́nà àìtọ́, ìyẹn money laundering, kúrò, tó sì jẹ́ pé ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ṣíṣe náírà nìkan ló kù lọ́rùn ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí nǹkan ò bá yí padà o, Bobrisky ò lè ṣẹ̀wọ̀n o, wọ́n á ní kó sanwó ìtanràn ni. Ẹ̀rí tá a gbára lé ìnirú àpẹẹrẹ tó ṣẹlẹ̀ sí gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni Olúwadáraṣími Ọmọṣẹ́yìn, èyí tí wọ́n mú òun náà tí àjọ EFCC mú un ní ọdún tó kọjá wípé ó ṣe owó náírà ní ìṣekúṣe, tó sì jẹ́ pé ńgbà tí wọ́n dé ilé ẹjọ́, ẹ̀wọ̀n oṣù 6 ní adájọ́ ju Olúwadáraṣími Ọmọṣẹ́yìn tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Simi Gold iná jù sí. Ṣùgbọ́n wọn ló láǹfààní láti sanwó ìtanràn 300,000 náírà, 300,000 naira, tí tẹlifíṣàn Yorùbá sì gbọ́ pé irú ìdájọ́ yìí náà ni wọn yóò ṣe fún Bobrisky lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn wípé kó ṣe ẹ̀wọ̀n bíi oṣù 3 àbí 6 tàbí kó sanwó ìtanràn. Ṣùgbọ́n tá a gbọ́ pé ó ṣeé ṣe kówó ìtanràn tiẹ̀ kó ju ti Ọmọdárasími Ọmọṣẹ́yìn, kó ju tiẹ̀ lọ, ìyẹn kó ju 300,000 náírà, 300,000, tóun san lọ́dún tó kọjá lọ.